Ó mà wá ga báyìí o, ṣáwọn ọkùnrin ò wá sílé ayé wá báyìí? Torí ó dẹ̀ ti wá sú mi. Nígbà tó ń wọ́kùnrin lọ́lé, ọkùnrin tó ń lọ bá nílé, òun yìí náà ló máa entertain ẹ. Á entertain ẹ pẹ̀lú okó, á entertain ẹ pẹ̀lú oúnjẹ, á entertain ẹ pẹ̀lú drink. Wàá tún máa béèrè owó mọ́tò. Ṣán ṣépè fún yín ni? Ṣé ẹ̀ ní tìjú ni? Ibi tó ń lọ, mo sọ fún yín pé kò easy láti get okó gidi. Okó gidi ò sí ní àwọn ọ̀dọ̀ àwọn ọkùnrin mọ́. Ipe o tiẹ̀ lọ, ọkùnrin fi okó ṣe ẹ́ lálejò ní okó tó make sense, ní okó tó ń já, tó ń fi orí já ilé inú agbọ́n, gbogbo ibi tí èṣù ti bá sí nínú òbò ẹ, tó lọ bá ọkùnrin tó forí tó ní okó gidi tó bẹ́ẹ̀ fi root ẹ̀ jáde, ẹ tún máa béèrè owó mọ́tò. Ṣèṣe ń ṣe yín ni? Ẹ máa ní kọkùnrin send owó recharge card, kó send owó mọ́tò sí yín kẹ́ ẹ tó lọ bá a tún dédé. Kì í ṣe pé bóyá ẹ ń lọ, ẹ ń ra drink tẹ máa mú. Ọkùnrin yẹn náà ló máa entertain yín, ọkùnrin yẹn náà ló máa ra drink fún yín, ọkùnrin yẹn ló máa fún yín lóúnjẹ, á tún fún yín lóko. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ tún lọ síbẹ̀, ọkùnrin yẹn á ṣèná sí bá àṣàwọ̀ ẹ̀ ní mo kó dó. Èmi àwọ̀ pátá rírùn débi wípé tọkùnrin bá balẹ̀ báyìí, oko ọkùnrin máa rọ, kò ní lè dóbò mọ́. Ó dẹ̀ ti sanwó mọ́tò, kò ní lè dóbò mọ́. Èmi wọn afẹ́ dùn yẹn máa ní ẹ ó ń ta mí, ó ń ta mí. Gbogbo endometriosis ti jẹ gbogbo inú fùrọ̀ yín, gbogbo inú òbò yín, gbogbo àwọn nǹkan tí ò yẹ kó gùn sí tó kó wù síbẹ̀, ó ti wù sínú òbò yín. Ọkùnrin gan ò ní gbádùn òbò ẹ̀ tí gbowó mọ́tò. Ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé kò tiẹ̀ sí nǹkan kan? Ẹ̀ ṣàwọn òbò, ẹ̀ ṣàwọn ọmú, ẹ̀ ṣàwọn fùrọ̀, ẹ̀ tún nílè lówó mọ́tò fúnra yín pé ẹ fẹ́ lọ visit ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín náà, bẹ́ẹ̀ bá lọ, pátá tẹ́ ẹ máa wọ̀ dé ilé ọkùnrin gan, nígbà tán máa fi sọ pé okó ọkùnrin lè kẹ́ tó bọ́ pátá nídìí nínú lójú òbò yín, ní fùrọ̀ yín, okó ti rọ̀ padà. Pátá tẹ́lòmíì máa wọ̀, tó bá káṣọ sókè báyìí, okó ọkùnrin ò ní lè mọ́. Àwọn bra tí wọ́n ti fi òwú àtabẹ́rẹ́ gan lẹ́yìn lẹ máa wọ̀ lọ. Ẹ̀ẹ́dẹ̀ ti gbowó mọ́tò. Kò easy. Ẹ máa ṣàánú àwọn ọkùnrin yìí náà. Ìgbà tó náà máa dá òbò mọ́ yín, kò sọ fún yín pé kẹ́ ẹ gbowó lè, kò ní kẹ́ ẹ gbowó lè. Tó bá jẹ́ pé ọyìn jẹ́ Ọlọ́run ní, ọ̀pọ̀lọpọ̀ yín kò yẹ kẹ́ ẹ lójú awẹ́. Ó yẹ kóbò yín lọ bẹ̀rẹ̀kẹ́tẹ́ ni, kò yẹ kó lanú lẹ̀. Ṣẹ̀ṣẹ̀ ń ṣẹyìn ni? Ẹ máa lọ sílé ọkùnrin tẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín gbà mí, òbò ẹ ti gí pàtà, ó ti rust. Ọ̀pọ̀lọpọ̀ yín kò rókó gidi dó. Ẹ jàjà ń lọ sí ọ̀dọ̀ ọkùnrin tó máa dó yín dáadáa, tí òbò yín máa dá ṣáká, ẹ máa béèrè owó mọ́tò. Kì í dẹ́ ṣe pé tẹ́ bá tún gbowó mọ́tò yẹn, tẹ́ bá débẹ̀ yẹn, tó bá fóúnjẹ lọ̀ yín, ẹ tún jẹ, ẹ tún fẹ́ dì lọ́lé. Irú yín ló ń jí Indomie, irú yín ló ń jí recharge card, ló ń jí charger ọkùnrin, irú yín ló ń da òróró, ló ń da epo ọkùnrin, irú yín ló ń bu gàrí lọ́lé. Ẹ dẹ̀ máa tọrọ owó mọ́tò. Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Ẹ máa béèrè owó mọ́tò, nǹkan fẹ́ lọ gbádùn lọ́dọ̀ ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ tún máa lọ, ẹ tún fẹ́ sunlé ọkùnrin, ẹ tún kó aṣọ àdúrà wọ̀sùn dání, ẹ mú aṣọ, ẹ mú night wear tó máa pa okó ẹ gbà, ẹ mú dání. Wèrè ara yín. Nígbà míì tẹ bá tún jẹ gbogbo orúkọ tán, ẹ tún máa ní ti first time, first time tó máa pa yín. Lẹ́yìn tẹ gbowó mọ́tò, tẹ débẹ̀, tẹ jẹ pepper soup, tẹ débẹ̀, tẹ jẹja, tẹ débẹ̀, tẹ tó yẹ pé gbogbo àtẹ ń jẹ, tẹ tí ń bọ̀ lọkùnrin tí ń pọ́n okó ẹ̀ lẹ̀. Wèrè olórí burúkú yín. Ẹ máa mọ̀ pé ẹ̀ ń ṣe menstruation, ẹ dẹ̀ máa gbowó mọ́tò, ẹ dẹ̀ máa lọ sílé ọkùnrin torí ẹ mọ̀ pé ó máa sóúnjẹ, ó máa ṣe gbogbo ẹ̀. Wọ́n wá ní kẹ́ẹ̀dógún ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀jẹ̀ wá. Ìwọ ọkùnrin tó bá gbé ẹ̀jẹ̀ wá bá ẹ tó ní páàdì nídìí, sọ fún wípé tó bá ti sọ pé òun ṣe menstruation, lọ síta kó lọ ra Always. Ní ọkùnrin, mo sọ fún yín o, tóbìnrin kan bá ti gbé ẹ̀jẹ̀ wá sílé ẹ̀, tó o dẹ̀ ti ra pepper soup fún, tó ti mu drink, tó wá lóun, ó wá di pé kẹ́ ẹ dóra yín, wá lóun menstruate, lọ síta, lọ lo pepper, lọ ra cotton wool tó tóbi dáadáa, àbí kó ra tissue, àbí kó ra pad. Tó bá rí pad rà, ní kó lọ sínú bedroom, kó lọ fọ òbò ẹ̀. Tó bá ti do tán, fi fún ní cotton wool, kó fi ṣọ́ọ̀kì ẹ̀jẹ̀ yẹn, kó fi ṣọ́ọ̀kì ẹ̀ sọ́hùn in case tó bá máa bleed. Tó bá ti do tán, ìwọ ṣáà fi kọ́ńdọ̀mù do, kó wá mú, kó fún ní tissue, kó ní kó lọ táǹbà, kó fọ̀ díẹ̀ dáadáa, kó ṣọ́ọ̀kì ẹ̀jẹ̀ yẹn sọ́hùn. Ìwọ tó mọ̀ pé òun ṣe period, òun ṣe menstruation, ó dẹ̀ ti gbowó mọ́tò, ó ti jẹja, ó ti jẹ kínní, wọ́n wá ní o kó yá, ó wá ní o ti stain, ó ṣe menstruation, ó máa yọ pad yẹn dànù, ó máa fòbòdó kò ní. Ẹ̀yin wèrè, Ẹ̀yin alájẹbánu, oníjẹkújẹ, ẹ oníjẹkújẹ tí ń bá rí mi ò kí ń sọ. Ẹ máa tọrọ owó mọ́tò, ẹ máa ṣàchájà, ẹ máa wọ́n alọ́kó lòun kígbe, ẹ lọ sílé ọkùnrin, ẹ di pálí bisikíìtì, ẹ di ráìsì, ẹ bu gàrí, ẹ dẹ̀ ní ronú gbogbo nǹkan tẹ́ máa bù, ẹ tún máa tọrọ owó mọ́tò, wọ́n á tún fẹ́ dóyìn ẹ lẹ́ǹṣẹ̀jẹ̀ ń dì. Ẹ̀jẹ̀ ni kò ń ṣe iná ní kó fọ òbú ẹ̀, kó odò, kó fi tíṣù àbí kọtìwò kó fi ṣọ́ọ̀kì ẹ̀jẹ̀ yẹn padà sọ́hùn. Ẹ̀yin wèrè, ẹ lọ ṣe ṣóò fún mi o. Ẹ ṣeun, ó dàárọ̀.